Ńlá. Àbí ọ̀gá fọwọ́ agbára rẹ láṣálẹ́ yìí. Ìwọ tó pọ̀ nígbà tágbára wa la yìn lógo. Ibi tó bá yí wa débi tó ń bá yí wa lọ. Agbọ́ fún ọwọ́ àánú tá a rí gbàṣẹ́. Agbọ́ fún ọwọ́ agbára rẹ lórí ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n kábíyèsí wọ́n láyìn. Wọ́n kábíyèsí wọ́n lá gbogbo ògo fún. Wọ́n kábíyèsí la gbéga. Wọ́n lá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó ń ṣe lórí ayé wa gbogbo. Oore lórí ọmọ ni, oore lórí ọkọ ni, oore lórí aya ni. Agbọ́ fún ọwọ́ àánú agbára ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, nawọ́ agbára jáde. Gbọpẹ́ wa, bàbá. Olúwa gbọpẹ́ wa, bàbá. Olúwa gbàyìn. Lórí ayé ẹnìkankan, lórúkọ Jésù, gbọpẹ́. Ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Nawọ́ agbára rẹ lónìí. Jẹ́ á rí ọ, bàbá. Ó jẹ́ á rí ọ, bàbá. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Fọwọ́ àánú láti orí gbà lórí ayé rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká gbéga fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ká yìn ín fún iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ká gbéga fún agbára rẹ̀. Owó ògo àtẹwà rẹ̀ ńkọ́ lórí ayé ọmọ rẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, o ṣé o. Ìwọ tó ní mí, tó mọ̀ mí, ìwọ tó mọ gbogbo nípa ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ẹ́, ó mà ṣeun gbogbo ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ lèèyàn máa ń dún níwájú Olúwa. Ẹ kó dúpẹ́ fún oore tó ṣe lórí ayé rẹ ni. Ẹ kó fọpẹ́ wọnú ẹ, kó fọpẹ́ wọnú àgbàlá rẹ̀ láti mọ oore tó ṣe. Ó mọ̀ kúkú ṣe é. Ó ṣe láyé, ó ṣe lórí ayé wa. Ó ṣe lórí iṣẹ́ rẹ. Ó ṣe lórí ọmọ rẹ. Ó ṣe ní gbogbo ọ̀nà rẹ. Ó ṣe lórí ẹbí rẹ gbogbo. Lift your voice and thank him. Appreciate him. What a great God and good God over our life. Aláàánú wa ni. Olùgbàlà wa ni. Ẹ o, ọba tí ń bọ̀ ṣe, ọba tó ju tó òjòjú tì ọ́, ọba tó bọ̀ ń gbẹ̀rù rẹ láyé. Ọlọ́run ní kó fọpẹ́ yìí fún o. Òun ní bẹ́ẹ̀ kó fi gbogbo èèyàn fún, bẹ́ẹ̀ kó fi gbogbo ògo yìí fún. Gbogbo ògo jẹ́ tìwọ, bàbá. Gbogbo ọlá jẹ́ tìwọ Jésù lórí ayé wa. Lift your voice and appreciate him. Lift your voice and thank him. What a marvelous God. What a great God doing great things for us. Somebody lift your voice before the Lord this hour. Somebody lift your voice and appreciate the owners of heaven and earth. Appreciate this God. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé rẹ ni. O ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ibi tó bá ọ̀nà rẹ dé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó mú ọ lọ. Olúwa mi ò mà ṣeun. Olúwa ò mà ṣeun. Olúwa ò mà ṣeun. Olúwa ò mà ṣeun fún ìrìn àjò ayé mi. Ọba tí ò gbàgbé rẹ. Ẹ o, ọba tí ò gbàgbé rẹ, tí ò gbàgbé rẹ tọmọtọmọ, tí ò gbàgbé rẹ tilétilé. Aláàbò Góṣẹ́nì, olùgbàlà ńlá. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá, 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 mo yìn ọ́ lógo. Jésù, mo gbé ọ ga láṣálẹ́ yìí fún ohun tó ń ṣe, fún ohun tó ń ṣe inú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ, ó ní pé tá a bá ń bọ̀, ká wá pẹ̀lú ohun ọpẹ́ ni. Ẹ ò ká wá pẹ̀lú ohun ìyìn ni. Kò ní ká wá pé Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi mọ̀ rí o. Ó ń lọ dáradára. Ẹ ò fẹ́ kó wá pẹ̀lú ọpẹ́ ni. He wants you to come before him with thanksgiving in your heart. Bí Ọlọ́run fẹ́ kó wá náà.
Kó wá pẹ̀lú ohun ọpẹ́ àti ohun ìyìn nínú ayé rẹ ni. Ní kó dúpẹ́ fún ohun tó ń ṣe. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́ fún oore tó ń ṣe nínú ayé mi gbogbo. Can you lift your voice and thank him? Ẹ kó dúpẹ́ pé oore gbogbo tó ń ṣe nínú ayé mi. Dúpẹ́ bí tó bá ayé mi dé o. Ẹ kó dúpẹ́ bí tó ń bá ayé rẹ lọ. Ẹ kó dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ bí tó bá dé báyìí. Bó tiẹ̀ pé ó tiẹ̀ fẹ́ kó ń bẹ̀. Ọlọ́run, mo fẹ́ kó change, kó mú mi kó níbi tí mo wà yìí. Ẹ kó dúpẹ́ bí tó bá dé. Thank God. Ẹ o, ẹni tó mú ọ dé yẹn yóò kúkú mú ọ débẹ̀. O ò ní kú sí ìrìn àjò láyé. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó kúkú débẹ̀. Ó débẹ̀ bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, wàá débẹ̀. Ìlérí Ọlọ́run dandan kó ṣẹ lórí ayé rẹ. Dúpẹ́ fún ìlérí Ọlọ́run lórí ayé rẹ ní ìrìn àjò rẹ gbogbo. Fún ìrìn àjò Ọlọ́run tó bá mú Joseph débẹ̀, tó bá mú Joseph débẹ̀, ó dẹ kó mú ọ náà débẹ̀. Tó bá lànà àbáyọ fún Joseph láyé, ó dẹ kó lànà àbáyọ fún ọ. Ó dẹ kí ọwọ́ rẹ kó tẹ̀. Ó dẹ kí ọwọ́ rẹ kó rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Olúwa, mo yìn ọ́. Ibi tó bá yé mi dé ni. Olúwa, mo yìn ọ́. Níbi tó ń bá yé mi lọ. Mo gbé ọ̀gá lórí ọmọ mi gbogbo. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ dúpẹ́. Ọ̀rọ̀ ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ọ̀rọ̀ ẹ mà tọ́pẹ́ o. Ọ̀rọ̀ ẹ mà tọ́pẹ́, ó mà jọpẹ́ lọ. Ẹ o, ọba tí ò fún Sátánì láàyè, ọba tí ò fún wọn sọ. Ẹ wọ́n fẹ́ sọ ọ́, Ọlọ́run ni ò fún wọn sọ. Ọba tó ò fún ọ̀tá rẹ wí. Jésù mà ṣeun. O ṣeun gbogbo ọ̀nà. O ṣe lórí ayé mi. O ṣe lórí iṣẹ́ mi. O ṣe nínú ayé àwọn ọmọ mi. O ṣe ní ìrìn àjò mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ. Wọ́n tí gbogbo ìyìn yẹ. Wọ́n tí gbogbo ògo yẹ. Ìwọ ni mo fi fún láàárọ̀ ní àṣálẹ́ yìí. Ìwọ mo fi fún lórí ayé mi. Mo fún lórí àwọn ọmọ mi. Ìwọ mo fún lórí iṣẹ́ mi. Fọpẹ́ fúnṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe ń dúpẹ́ yẹn náà, ẹ fi ọmọ nìkejì ẹ wọlé. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣeun o. Jésù o ṣeun o. Jésù o ṣeun fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fún ìrìn àjò ayé rẹ. Jésù ṣeun. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún? Lift your voice. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Lift your voice and thank him. Ta ni ó tún gbé ga o? Kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó mọ̀ ṣeun. Jésù ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Lift your voice and appreciate him. Lift your voice and honor him this hour. What a good God that is doing great things in our life. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Óyá óyá. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Óyá, máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Fẹnu rẹ yìn. Oore tó ṣe lórí ayé rẹ ni mò ń wí o. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Óyá óyá, lórí ayé rẹ o, lórí ilé rẹ o, lórí ọmọ rẹ, bàbá ò ṣe. Óyá óyá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o bàbá mi. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, èmi máa dúpẹ́ o bàbá, èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, èmi máa dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Fi gbogbo ògo fún gbogbo ọlá. Lift your voice and appreciate him. Òṣè òṣè Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run. Kábíyèsí mi o. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Óyá óyá ò, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́, ìwọ lọ́pẹ́ yẹ.
Jésù, ó mọ̀ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún ọ, fún àánú ńlá tó rí gbà lórí ayé rẹ̀ sẹ́. Ní gbogbo ọ̀nà ó dára sí ọ. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olórin sọ pé, Olúwa mi o, ẹ dára, ẹ dára. Olúwa mi o, ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálákàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí mi. Olúwa mi o, ẹ dára, ẹ dára. Olúwa mi o, ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálákàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ, dúpẹ́ lọ́wọ́ Jésù kó mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ọ̀nà mo yàn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yàn ọ́. Olùgbàlà, ó máa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá. Olùgbàlà, ó máa ṣeun. Oore ọ̀fẹ́ ńlá. Olùgbàlà, ó máa ṣeun. Oore ọ̀fẹ́ ńlá, mo yàn ọ́. Fún àánú ńlá, mo gbé ọ ga lónìí. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Mo yàn ọ́ fún oore ọ̀fẹ́. Mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá lórí ayé mi, mo gbé ọ ga. Jésù, ó máa ṣeun. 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 Ní gbogbo ọ̀nà ó máa ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, forgive me all my sin. Olúwa, dáríjì mí. Lord, forgive me all my sin. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kẹ́ni máa Ísírẹ́lì kó dáríjì ẹ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, let all my sin be forgiven. Olúwa, dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jádùá gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ o gbọ́ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ ẹran, gbogbo ẹ̀ṣẹ̀ ẹran èyí tí ò ń jẹ́ káàdúà gbà. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Olúwa, dáríjì mí. Àánú kó fọhùn fún mi. Olúwa, dáríjì mí. Àánú kó fọhùn fún mi. Olúwa, dáríjì mí. Àánú kó fọhùn lórí ayé mi. Olúwa, dáríjì mí. Àánú kó fọhùn fún mi. Morúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Jésù, Olúwa, dáríjì mí. Àánú kó fọhùn fún mi. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wọ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi. Morúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, ó yá, porúkọ Jésù sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi sẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ yóò yí ayé mi ká. Ẹ̀jẹ̀ rẹ kó wú ayé mi sàn. Ẹ̀jẹ̀ rẹ kó yí mi padà lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn re sórí ayé mi. Kò ṣe pé wọ́n ṣẹ̀ fẹ́ tú ẹ̀jẹ̀ yẹn lẹ̀. Ẹ̀jẹ̀ yẹn wọ́n ti tú sílẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ti wà over 2,000 years ago. Kó wá dáhùn lórí ayé rẹ ni. Ètùtù yẹn Jésù ti ṣe. Kí ètùtù yẹn kó dáhùn lórí iṣẹ́ rẹ ni. Ètùtù tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ rà padà fún wa, èyí tó ṣe láti rà ọ́ padà, kó farahàn lórí ayé rẹ, kó fa àánú àgọ́ ara rẹ, kó fa àánú ayé àwọn ọmọ rẹ. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ó yá, ó yá, ó yá, ó yá, yá, àkókò tó bàbá. Matolia matuteria káfà ó sàtáyàbá limbrando tototoria gabagabagaba. Ayi, orúkọ Jésù dáadáa. Matatatatatatatata. Ó yá, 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 ó yá. Ó yá, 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 ó yá. Ó yá, ó yá, yá, orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa dìde nítorí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Ó yẹ kí ọ̀rọ̀ mi kó látúnṣe, jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní àtúnṣe lónìí. Morúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi gbà mí àgbà kíní ò ṣeé ṣe mọ́, kíní ti bàjẹ́. Wá sọ fún Jésù sẹ́, tèmi lónìí yóò lé àtúnṣe. Ohun tí ayé ti dé, Lord God Almighty, repair my own. Ask the Lord to renew your own, to do your own for you, to perfect your own, to complete your own. Ọ̀rọ̀ mi jó látúnṣe. Orúkọ Jésù màtátátátátátátá yaba. Ọ̀rọ̀ mi jó látúnṣe lónìí, máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó dandan o, dandan ni kò ṣe o. Orí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Orúkọ Jésù kó ṣe tiẹ̀ fún ọ. Ó yẹ kó wá tiẹ̀ fún ọ ibi tó táyé fi sí. Ibi táyé bá gbé sí. Ẹ̀mọ́ kó wá jáde ibi táyé fi sí o. Ó dẹ kó rógò rẹ lò. Ó dẹ kó débi ayọ̀ rẹ láyé. Ó dẹ kó rí tiẹ̀ mú. Ó dẹ kí ìdààmú rẹ kó dópin. Mo nílò ní máa láyọ̀ mi gbà. Óyá, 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 óyá o. Lónìí máa láyọ̀ mi gbà. Óyá, óyá, óyá o. Lónìí máa láyọ̀ mi gbà. Bàbá. Lónìí máa láyọ̀ mi gbà. Ọ̀nà ni kò ṣe o. Orí Ọlọ́run ayọ̀ ni ó. Lónìí máa láyọ̀ mi gbà. Óyá, óyá, lórí ọmọ mi. Lónìí máa láyọ̀ mi gbà lórílẹ̀‐èdè yìí bàbá. Lónìí máa láyọ̀ mi gbà. Óyá, óyá. Lónìí máa láyọ̀ mi gbà. Ó. Lónìí máa láyọ̀ mi gbà. Bàbá. Dandan ni kò ṣe o. Orí Ọlọ́run ayọ̀ ni ó. Lónìí máa láyọ̀ mi gbà. Ó ti pẹ́ tó ti ń béèrè. Ó ti pẹ́ tó ti ń kanlẹ̀kùn. Ó ti pẹ́ tó ti ń wá. Ó ti pẹ́ tó ti ń sọ. Ó ti pẹ́ tó ti ń sọ níwájú Olúwa. Ó ṣílẹ̀kùn ire rẹ lòun. Ó ṣílẹ̀kùn ayọ̀ rẹ ni. Lónìí, lónìí sẹ́, lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá, lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà. Yẹ́nì, lónìí máa ráyọ̀ mi gbà. Óyá, óyá, óyá o, dandan ni kò ṣe o. Orí Ọlọ́run ayọ̀ ni ó. Lónìí máa ráyọ̀ mi gbà.
Ó ní máa ráyọ̀ mi gbà. Ọkọ tó fẹ́ ní aya tó ń gbàdúrà. Ó ní máa ráyọ̀ mi gbà. Ìwé ìgbélú tó ń sọ níwájú Olúwa. Ó ní máa ráyọ̀ mi gbà. Ọ̀run kò gbé lé ọ lọ́wọ́ o. Ó ní máa ráyọ̀ àkókò rẹ tó o lórúkọ Jésù. Ó ní máa ráyọ̀ mi gbà lórí iṣẹ́, lórí ọmọ. Ó ní máa ráyọ̀ ọ̀run rẹ kò sílẹ̀ lórúkọ Jésù. Ó ní máa àì màsídà bàbá rakatayabo kabayabo. Ó ní máa ráyọ̀ ìwòsàn ara àì màsídà bàbá. Ó ní máa ráyọ̀ mi gbà. Ó yá kọ́ Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ó ní máa ráyọ̀ mi gbà. Dandan ni kó ṣe bàbá. Ó ní máa ráyọ̀ mi gbà. Orúkọ Jésù lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́, kò gbúdọ̀ pẹ́ jù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe fún mi. Ayé ń dúró, wọ́n ń wo ibi tó fẹ́ gbé sí. Àwọn kan wọ́n ń gẹ̀gùn, wọ́n ń rólẹ̀, wọ́n ń wo ibi tó fẹ́ gbàjọ. Pé filẹ̀ à ń bá ń kájọ́ àbí àná náà ní báyìí. Wọ́n bẹ́ẹ̀ ká, they are watching, they are waiting, they are looking at your life. Ìgbà wo ló dẹ̀gbà wo lánàá bí iná ká máa wò bó ṣe fẹ́ ṣe? Ó mà ti lọ, ó mà ti ṣe díẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa mú lé mi lọ́wọ́ oore tó yẹ ayé mi, ayọ̀ mi. Lord, give it to me. Orúkọ Jésù, Olúwa gbà á fún mi. Olúwa jẹ́ kí n rí tèmi gbà láàárọ̀ yìí, láàṣálẹ́ yìí. Ask the Lord to give you your blessing, what you are waiting for before the Lord, what you are praying before the Lord. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi lé mi lọ́wọ́ ayọ̀ mi àtàṣeyọrí mi nínú ọdún yìí. Ó màkàlì àbàkàtà làbàtẹ́lì àbà. Ẹ porúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Lóòní jẹ́ n rí gbà, lóòní jẹ́ n rí mú. Porúkọ Jésù, jẹ́ n rí gbà sẹ́. Ó yá, ó yá, sọ fún Jésù yìí. Olúwa jẹ́ n rí tèmi gbà sẹ́. Olúwa jẹ́ n rí tèmi ṣe. Sọ fún Jésù sẹ́. Olúwa jẹ́ n rí gbà. Olúwa jẹ́ n rí ṣe. Kólúwa kó mú lé ọ lọ́wọ́. Ask the Lord to give it to you. Ask the Lord to release your blessing for you. Ask the Lord to favor your life. Ask the Lord to turn your story around. Ask the Lord to lift you up for something greater. Porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi lé mi lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tó ní mi ò ní rí gbà. Gbogbo májẹ̀mú tó ní mi ò ní rí mú. Olúwa bá mi ṣẹ ní àṣẹ wọlé pàápàá. The Lord should destroy every power that is denying you of what belongs to you. Ohun tó yẹ mí ni kí n ṣàṣeyọrí láyé. Ohun tó yẹ ọ́ ni pé kó débẹ̀, kó fi rọrùn débẹ̀, kó má fi ìnira débẹ̀ láyé. Kí àkókò má sọnù mọ́ ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Wà gbára dín lọ́wọ́. Wà gbára dènà ẹni tó fẹ́ kí n débi tó yẹ kí n dé láyé. Tó fẹ́ kí n wà bí tó yẹ kí n wà. Ní orúkọ Jésù. Ó yá ní àṣálẹ́ yìí. Ó yá wọlẹ̀ níwájú mi. Wà gbára jíregbé. Wà gbára farisẹ́yìn. Abari ẹni jẹ́. Agbére sálọ ènìyàn. Porúkọ Jésù lónìí. Gbogbo ogun tí ń jẹ ayé ẹni, èyí tí ò kí àwọn èèyàn kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ó yá kó wọlẹ̀. Gbogbo agbára dọ̀nà ẹni rú. Every power that contrary to success is my turn, O God. Gbogbo agbára tí ń di ìṣeré mi lọ́wọ́. Ó yá wọlẹ̀ lónìí. Gbogbo agbára tí ń dààmú ìrìn àjò mi. Ọmọlọ́run ò bá lanu kó gbàdúrà. Gbogbo agbára tí ń dààmú ìrìn àjò ayé rẹ. Ní orúkọ Jésù. Olúwa ṣẹ láṣẹ wọlẹ̀. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Olúwa, ṣẹ́gun mi fún mi. Olúwa gbà mí lọ́wọ́ ìyà ayé. Olúwa ṣẹ́gun tèmi fún mi. Kó fún ọ ní ìṣẹ́gun tiẹ̀. Tiẹ̀ yàtọ̀ sí tèmi. Ohun tí mò ń sọ ní tèmi yàtọ̀ sí tiẹ̀. Orúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun tèmi lónìí. Ẹ wo lórí àmúbọ́, lórí ìtìjú, lórí àrọ́mọbí. Olúwa fún mi ní ìṣẹ́gun tèmi yìí. Olúwa fún mi, give me my victory, O God. Ask the Lord to give you a victory. Orúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun tèmi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun tèmi. Màtó tẹ̀lé bá kápá lábàlíyàbọ̀.
Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, fún mi ní ìṣẹ́gun tèmi. Orúkọ Jésù sẹ́. Olúwa, fún mi ní ìṣẹ́gun tèmi. Orúkọ Jésù ni. Ó yá, fún mi ní ìṣẹ́gun tèmi. Olúwa, fún mi ní ìṣẹ́gun tèmi. Olúwa, fún mi ní ìṣẹ́gun tèmi. Olúwa, fún mi ní ìṣẹ́gun tèmi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Mo fẹ́ kó kọrin yìí tọkàntọkàn. Mo fẹ́ kó kọ́ pẹ̀lú ìgbàgbọ́ ní ọkàn rẹ ni. Mo sì fẹ́ kó ṣí ọkàn rẹ payá. Torí tí Jésù ò bá ṣe, ta ló wá fẹ́ ṣe o? Ohun tí Jésù ò bá ṣe nínú ayé tèmi tí mo jókòó yìí, èmi ò rí ẹni tó máa ṣe mọ́ o. Ohun tí Jésù ò bá ti yanjú rẹ̀, ó parí pápátá fún ayé ẹni yẹn o. Lémi tèmi mọ̀ o. Torí pé ẹ òun nìkan lèmi mọ̀. Ẹ òun ló ní mí, òun ló mọ̀ mí, òun ló mú gbogbo ń pa mi. Ẹ o, òun ló ní ọ́, òun ló ní ọ́, òun ló mọ̀ ọ́, òun ló mọ gbogbo ń pa rẹ. So ohun tí ò bá ti ṣe, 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 ẹ o, kò sẹ́ni tó lè ṣe mọ́. Ẹ so ó dán kó bẹ́ẹ̀ yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Bẹ́ẹ̀ kó sọ fún dáadáa. Bẹ́ẹ̀ kó ké pè é. Bẹ́ẹ̀ kó wí tiẹ̀ wájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ pa, kó kọrin yẹn. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe sẹ́. Jésù yìí, Jésù yìí, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ o, bá mi táyé mi ṣe. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ o, bá mi dá. Óyá, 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 óyá o, Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ìwọ ló láyé wa. Ìwọ ló ní ìrìnàjò ayé wa. Ìwọ ló lóhun gbogbo láyé. Ìwọ ní ibi ìsádi agbára. Ìwọ níbi ìrànlọ́wọ́. Ìwọ ló ní ìṣẹ́gun lọ́wọ́. Ìwọ ló lè ṣe, Olódùmarè ńlá o. Ó Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Ó yá, Jésù yìí. Ó ní Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ó yá, ó yá. Ohun táyé ti sọ pé àwọn ti dàrú yányán. Ohun táyé sọ pé kò lè ní ìyanjú mọ́. Ohun táyé sọ pé ò lè rí. Jésù ó lè ṣe é. Ọmọ lọ́rọ̀ mi àjẹjẹ ò bá mi táyé mi ṣe. Jésù yìí, Jésù yìí o, ìwọ lọ́lọ́mi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ìwọ lọ́lọ́mi àtẹ̀jẹ̀ o, bá mi yúlẹ̀ mi ṣe. Ìwọ lọ́lọ́mi àtẹ̀jẹ̀ bá mi yúlẹ̀ mi Ọlọ́run. Ọlọ́run lómi àtẹ̀jẹ̀ o. Bá mi túlé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Ó tún ìrìn àjò rẹ ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Bá mi túlé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Gbàdúrà. Ìbá àtúnṣe ló wá wá. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Ọmọ kọ́yà bàbá rúbà kàbá ìwọ ló ló. Mo ní kó gbàdúrà. Àkókò ní tó fún àtúnṣe lórí ọ̀rọ̀ rẹ. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, sábà mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Jésù, ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Mo ní kó pè é, sọ pé Jésù. Bá mi túlé mi, mo ní Jésù. Óyá óyá óyá. Bá mi túlé mi, má wò mí níran o. Óyá, má jẹ́ káyé jẹ mí níyà bàbá mi. Ọlọ́run mi rẹ̀ bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, ṣé bá mi túlé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, bá mi túrí mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, bá màtọ́mọ̀ mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀ ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀. Óyá yá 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 yá. Ó parí iṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ lónìí. Bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, ṣé bá mi túlé mi. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀, bá mi túlé mi ṣe. Orúkọ Jésù, ń táyé sọ kò ṣeé ṣe mọ́ lórí ọ̀rọ̀ mi. Olúwa ṣe ní tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Where there is no hope anymore, He will bring hope back to your life. Ohun táyé sọ pé kò ṣeé ṣe lórí ọ̀rọ̀ mi, Olúwa ṣe. Ibi táyé sọ pé ó ti parí fún ìran mi, pé ẹ lè débẹ̀, ń tara yín ni. Ibi táyé sọ pé ẹ lè kọjá. Ohun táyé sọ pé òun ò lè rí mú. Jésù, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ mi. Ìwọ ló ní mí, ìwọ ló ṣẹ̀dá mi. Olúwa, tú ayé mi ṣe lónìí. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa ṣàtúnṣe. Olúwa ṣàtúnṣe. Let God begin to repair. Let God begin to renew. Let God begin to prosper your ways. Orúkọ Jésù. Ìwọ Jésù tó lómi àtẹ̀jẹ̀. Olúwa, tú ayé mi ṣe lónìí. Ó yá, dá ẹ̀tọ́ mi padà fún mi. Orúkọ Jésù dáadáa. Ọba tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ó yá, tú ayé mi ṣe fún mi. Ó yá, tú ìrìn àjò mi ṣe fún mi. Ó yá, tú ayé ọmọ mi ṣe. Orúkọ Jésù, kó tú ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Sọ fún Jésù dáadáa mi tó wà. Olúwa, wá ẹ̀tọ́ mi rí fún mi. Wọ́n tó bá ń jẹ́ mojí yẹn, gbàdúrà dáadáa. Olúwa, wá ẹ̀tọ́ mi fún mi. Olúwa, wá ẹ̀tọ́ mi fún mi. Olúwa, lọ wá wá. Oore tó yẹ kí n rí lò láyé táyé gbé pamọ́ fún mi. Olúwa, wá jáde wá. Ohun tó ń ṣe, ohun tó jẹ́ tèmi tí ayé gbà lọ́mọ mi lọ́wọ́. Ọlọ́run, bá ń wá láwàrí. Àkókò oore mi jó dé. Àkókò ayọ̀ mi jó wọlé tọ̀ mí wá. Ẹ porúkọ Jésù, k'Olúwa kó warí wá. Ọlọ́run lanu kó gbàdúrà. Àkókò ìyanu rẹ tó. Ó dẹ kó rí múnú ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tún sọnù. Oṣù kẹrin rèé. Ọdún yìí ò gbúdọ̀ tún sá mọ́ mi lọ́wọ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ibi táyé fi rí ayé mi sí. Ohun táyé jí gbé mọ́ mi lọ́wọ́. Ohun táyé sọ kò ṣeé ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú rẹ̀. Porúkọ Jésù kan yanjú rẹ̀ láṣálẹ́ yìí.
Borúkọ Jésù. Matori abaka paro satalabagaba. Matori abaka pero sotolagaba. Lipero sotolegaba. Matori kapali kadiebo. Borúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́, bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi o, bàbá. Bàbá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ó yá o, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́, bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ayé mi o, bàbá. Ó yá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́, bàbá mi. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́ o, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi o, bàbá mi má. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ó yá, ó yá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ó jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ayé mi o, bàbá. Ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi o, bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ilé mi. Ọlá Jésù, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ayé mi o. Ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi o, bàbá. Ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀. That the grace of God manifest in your life. Ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi o. Ọlá rẹ̀, kọ́lá rẹ̀ hàn o lórí ilé mi o, bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi o. Ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ilé mi o. Ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi o, bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Ó ṣáà ní nǹkan tó bá wá. Ó ṣáà ní nǹkan tó ń gbà ládùúà. You know your needs. You know that very thing that you need before the Lord. Ó mọ ohun tó fẹ́ níwájú Olúwa, ó mọ ilẹ̀kùn tó ń kàn níwájú rẹ̀. Olúwa ṣe tèmi yìí fún mi. Kí ni tiẹ̀? Olúwa ṣe bá pé ìwé ìgbélú sọ fún bẹ́ẹ̀ tó wá pé àṣeyọrí ní gbogbo ọ̀nà ni. Ẹ kó fún rere rọ̀ Ọlọ́run nínú ayé yìí ni. Olúwa ṣe tèmi fún mi. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Ẹni tó ní mí, ẹni tó ṣẹ̀dá mi o. Àkókò orí mi tó láyé, Olúwa ṣe tèmi fún mi. Àṣeyọrí wù mí. Ọmọ wù mí, ọkọ wù mí. Ask the Lord to do your own for you. Ask the Lord to complete your own for you. Ask the Lord to turn things around for you. Olúwa ṣe tèmi yìí. Olúwa ṣe tèmi yìí fún mi. Ṣe tèmi fún mi. O matoto lobaka labaka talabaka payaba. Masoto tó ní paro tó lékelebo kapayabo. Orúkọ Jésù kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Olúwa ṣe tèmi fún mi. Àmọ́ ńlá ò bá lánú kó gbàdúrà kó sọ fún Jésù. Ó Olúwa ṣe tèmi fún mi nínú ọdún yìí, ṣe tèmi fún mi nínú oṣù yìí o. Olúwa ṣe tèmi fún mi nínú ayé yìí tí mo wá wò. Morúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa ṣe tèmi fún mi. Àmọ́ lánú kó gbàdúrà. Ó yá, pé orúkọ Jésù. Olúwa ṣe tèmi. Ọmọ mo wá wá, ọkọ ni mo wá wá ní ọdún yìí. Oṣù kẹrin rì kò gbúdọ̀ tún lọ. Ọdún yìí ò gbúdọ̀ tún sọnù mọ́ ọ lọ́wọ́. Olúwa ṣe tèmi fún mi. Ọ̀nà àbáyọ mi kó là. Ọ̀nà àṣeyọrí mi kó là. Ó yá, Olúwa ṣe tèmi fún mi. Abániṣe òde ọ̀run, bá mi ṣe sẹ́. Ó yá, ṣe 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 o. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi, bàbá. Óyá, óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, bàbá. Óyá, óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, bàbá. Lórí ọmọ, ṣe fún mi, ṣe fún mi, ṣe Ai má sí. Ó yá, ó yá, ó ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá mi, Olódùmarè ńlá, ṣe fún mi o bàbá. Bàbá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Bàbá mi máa ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ọmọ ni. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá. Ṣe fún mi o bàbá o. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi. Óyá, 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 óyá. Ṣe fún wa, ṣe fún wa, ṣe fún, ṣe fún wa, ṣe fún wa o bàbá. Bàbá. Ṣe fún wa, ṣe fún wa, ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá, ó yá, Olódùmarè ńlá. Mo náà àdúrà ló ń gbà. Ó yá, Ọlọ́run mi wá ràn mí. Ó yá, ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Olódùmarè, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Olódùmarè, ṣílẹ̀kùn oore inú ayé mi sá. Ọlọ́run mi wá ràn. Ọlọ́run mi wá gbè mí níjà o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Lórí iṣẹ́, kó ran ayé rẹ lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí. Bá mi nu omijé àwọn èèyàn yìí nù. Kó ṣèyanu lórí ayé wọn sẹ́ o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Kó ṣílẹ̀kùn ire ní gbogbo ọ̀nà ayé wọn sẹ́. Ọlọ́run mi wá ràn wọ́n lọ́wọ́. Wá gbé wa níjà. Wá gbé wa níjà sẹ́. Ọlọ́run mi lọ́wọ́. Wá gbé wa níjà. Ó yá, jà fún ayé wa o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi. Ó yá, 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 yá. Ó yá lórúkọ Jésù. Báwo gbàgbà tó ń fa ayé rẹ tayò kó ṣègbè. Gbogbo agbára tó ń fa ayé rẹ gbá bọ́ọ̀lù. Ayàmàkàdàbàkà yàbàkàbà kò mà lè ká. Ọlọ́run mi wá ràn mí. Mo ní gbogbo agbára tó ń fa ayé rẹ gbá bọ́ọ̀lù pé kó mọ lè ká. Ọlọ́run mi wá gbé wa níjà. Wá gbé wa níjà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa dá dúró lónìí. Ṣàpè téèyàn bá ń gbá, téèyàn méjì bá ń gbá bọ́ọ̀lù, téèyàn tẹ́nìkan bá mọ̀ gbájú ẹnìkejì lọ, yóò máa lé ẹni yẹn káàkiri ni o. Yóò máa lé ni, yóò máa lé, wọ́n paasi gbogbo agbára tó ń paasi ayé rẹ káàkiri. Kó ní kó máa lé ká. Olúwa ṣẹ́gun rẹ̀ lónìí. Ohun tí mo wá gbé ayé wá ṣe, Olúwa fún mi ṣe. Ohun tí mo wá gbé ayé wá ṣe, Olúwa fún mi ṣe. Ohun tí mo fi rìn wá sí orílẹ̀-èdè yìí, Olúwa gbà fún mi. Ó fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ pé kó lọ ṣe rere ni. You are here to prosper in this land. Ibikíbi tó bá wà, ó ń lọ sẹ́nu iṣẹ́ kó lè dáa fún ẹni. Kò yẹ pé kí iṣẹ́ rẹ dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ó wọlé ọkọ kó lè nítura láyé ni. Ó bímọ kó lè gbádùn ọmọ ni. Kí ni kí ló wá bímọ fún?
Kí wọ́n máa sáré kiri ni. Òbí máa kọ́kọ́ lè ṣe ọ lóore ni. Ọlọ́run dá ọ ẹ o màtálíà bàkáyébà ó ṣàtàlábà kàpáyàbà màtólíàbà kàtẹ́lẹ́bò paro sàtàyàbà. Ọlọ́run dá ọ pé kó o lè fògo òun hàn ní pé kó kọ̀ wá gbáyé lásán. Ẹ porúkọ Jésù. Àkókò rẹ̀ mi tó, is my time, o God. Gbogbo agbára tó ń fayé mi tayò, tó ń fayé mi gbá bọ́ọ̀lù, tó ní kí n máa lé sọ́tún, kí n máa lé sósì, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun náà lórí ayé mi. Ẹ̀tọ́ mi màtólì bakotori bakatayaba màtórí bakotori boko poro sotole kelebo màtórí boko prada kateleba kapayaba. Ó dá kó orí tiẹ̀ músẹ́, ó dá kó orí tiẹ̀ ṣe, ó dá kó orí tiẹ̀ gbà, ó dá kí agbára náà kó wọlẹ̀ nú ayé rẹ ni ní orúkọ Jésù. Ó dá kí ògo rẹ kó bú jáde, kó tàn bí òrùn lìkáyàbà kàfáyàbàgàbà. Ó dá kó gbáyé wá ṣe ohun tó wá ṣe láyé ní orúkọ Jésù. Ó dá kó jáde lọ́wọ́ ipò ẹrú. Ó dá kó Ọlọ́run kó narí rẹ sókè. Màtótótórí bàkàpàlàbà tẹkẹlẹ́bù mẹsọ́ndọ̀rọ̀bọ̀ kàpáyàbà. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ó dá kó orí ṣe ní ọdún yìí. Ó dá kó orí gbàṣẹ́. Ó dá kó orí mú. Olúwa jẹ́ káwọn èèyàn yìí kó rí mú. Ó dá kó jẹ́ káwọn èèyàn kó rí gbà. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé fẹ́ rí, ayé fẹ́ mọ̀ o. Ẹnu kọ́ lèèyàn fi ń sọ, ẹnu kọ́ lèèyàn fi ń jambula. Ẹ o, ayé fẹ́ rí, wọ́n fẹ́ rí nǹkan. Báwo wá ní báyìí pé po wà ń bẹ̀ kọ́ o, pé o travel, kó wọlé ọkọ̀ kọ́ láyé fẹ́ mọ̀. Ó máa wọlé ọkọ̀ kí wa ni òkọ́ ló máa kọ́kọ́ wọ̀ pé kó ríire ń bẹ̀ ni ká má gbọ́ ọ́ ta. Bẹ́ẹ̀ ni kò mọ ìrìn àjò lásán, that you are not just there in that country. Máa wá lóyìnbó, ìlú òyìnbó la wà báyìí. Kí wá ni òtútù ló ń gbá sórí. Hallelujah. Ohun rere náà fẹ́ rínú ayé rẹ ni pé nǹkan ṣẹlẹ̀, nǹkan dé, àwọn ọmọ mi rèé, kọ́ mọ́ ṣe rere ni. Ta ló lọ mọ́? Káwọn ọmọ rí nǹkan mú láyé ni o, kọ́ wọ́n má di nǹkan míì. Wọn ayé fẹ́ rí, ayé fẹ́ mọ̀, ayé fẹ́ rí ògo. Ẹ̀yin táwa lórí Showers of Blessing yẹn, ẹ ṣàmì dáadáa. Mo ní kẹ́ ẹ má bá mi sọ pé àmì. I don't have a earpiece sometimes, so I can know it's working. Hallelujah. Sometimes when you are just type, just type, like those people on Facebook. Sometimes you can say I, I, I. Hallelujah, hallelujah. Ẹ̀yin tí wà lórí Showers of Blessing yẹn, sometimes just type just to make sure it's working. But many sometimes àwọn ò gbọ́, I don't know, kò sí mo ṣe lè mọ. Hallelujah. Orúkọ Jésù, ó yá, ìyanu mi dé, ògo mi farahàn, àkókò tó. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sá. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára o, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Ayé fẹ́ mọ̀. Gbàtí Lásárù jí dìde, tọ́lọ̀ ń jí Lásárù, àwọn èèyàn lọ ń wò ó. Is undeniable miracle. Àwọn Júù yẹn gbá ẹni tó sọ pé ó kú yẹn, tá bá ní kò ṣe ẹni yẹn lójókòó yẹn, gbogbo yẹn mọ̀ pé ó kú, gbogbo yẹn mọ̀ pé ó ti ń rún, ṣùgbọ́n ló mọ̀ jókòó ń bẹ̀ yẹn. Ẹ ó dá kó torí tiẹ̀ bẹ̀rẹ̀ láyé, kí ayé lè bá ọgbẹ́ Ọlọ́run ga. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀, torí mi bẹ̀rẹ̀ bàbá, tó ṣí ọkàn rẹ payọ́sẹ́. Iṣẹ́ agbára pé mo rí bí iṣẹ́ ìyanu pé mo rọ́kọ láyé, ayé ló fi mà ó bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Óyá óyá, torí mi bẹ̀rẹ̀ o bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Dárúkọ rẹ, Olúmídé ni, dárúkọ rẹ. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, tó rí mi bẹ̀rẹ̀ sá. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táyé.
Ọmọ bàbá, ó torí rẹ̀ bẹ̀rẹ̀. Ó torí Sámúẹ́lì bẹ̀rẹ̀. Ó torí Dáfídì bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó ń jọba nú ilé wọn láyé. Ṣùgbọ́n Ọlọ́run torí rẹ̀ bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ sẹ́sẹ́sẹ́sẹ́, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá, ó yá, torí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀, bàbá. Ó bá sunkún sí lọ́rùn. Ayé mi fẹ́ ògo Olódùmarè. Ìrìnàjò wa ń fẹ́ ògo Olódùmarè. Ọlọ́run kò yọ lọ́wọ́ ọkọ ẹrú èèyàn. Ayé bàbàbà ẹnìkan mò ń bá wí. Agbára tó kó ọkọ lé ọ lọ́wọ́ tó ní kó máa roko kó má rí jẹ. Agbára tó sọ di rokoroko tó ní kó má rí jẹ ń bẹ̀. Gbogbo ipá tó sọ di rokoroko tó ní kó má rí jẹ ń bẹ̀. Agbára náà kó ṣègbè. Ó yá, jáde lọ́wọ́ ipò ẹrú láyé. Mo ní kó jáde lọ́wọ́ ipò ẹrú láyé lórúkọ Jésù. Mo ní kó jáde lọ́wọ́ agbára tó ń fayé rẹ ṣẹrú sẹ́. Gbogbo agbára tó kó ọkọ́ lé ọ lọ́wọ́ tó ní kó máa roko kó má rí mú bẹ́ẹ̀. Agbára náà kó wọlẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu láráyé yóò fi mọ̀ ọ́, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Kò lè ṣe torí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ayé sọ pé ó ti parí. Àì máa sọ́dà yàyàkàtàyàbà. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá torí mi bẹ̀rẹ̀. Wọ́n ló ti tán sẹ́. Wọ́n ló ti parí yányán. Wọ́n ní wọn lè ṣe mọ́. Wọ́n ní ẹnìkan ò lè débẹ̀ mọ́. Wọ́n ní ẹnìkan ò lè rí mú mọ́. Wọ́n lọ ti tilẹ̀kùn yẹn sẹ́. Wọ́n ní ẹnìkan ò lè kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ẹnìkan ò lè débẹ̀ mọ́. Áì! Wọ́n ní ẹnìkan ò lè rí gbà mọ́. Ṣùgbọ́n ò lè ṣe. Agbára ń bẹ lọ́wọ́ Olódùmarè sẹ́. Iṣẹ́ agbára táyé sọ pé ayé ó ti parí. Iṣẹ́ ìyanu tí gbogbo èèyàn sọ pé ó ti tán. Táyé yóyóyóyóyó fi mọ̀ ọ́ o. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Óyá óyá, torí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀ sẹ́. Orí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táláyé yóò fi mọ̀ ọ́ o. Bàbá tó rí mi, óyá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó, óyá yáyá lánàá rẹ̀ tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó, óyá sọ bẹ́ẹ̀ tó rí mi bẹ̀rẹ̀. Bàbá ò bá sunkún sí lọ́rùn lẹ́nìí. Tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí àṣeyọrí mi sẹ́ tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Óyá óyá ò tó rí mi bẹ̀rẹ̀. Tó rí mi bẹ̀rẹ̀. Tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó, óyá yá lórúkọ Jésù tó rí. Kò tí ì lẹ́tì fún ọ. Màyá bàbá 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 tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí àṣeyọrí mi sẹ́ tó. Success, fulfillment, breakthrough. Ayá bàbá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó torí ọmọ mi ìwòsàn tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó, ó yá, àdúrà ló ń gbà tó rí mi bẹ̀rẹ̀. Bàbá ó yá, ayé mi fẹ́, ayé rẹ fẹ́ tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá ó yá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá ó yá tó rí mi bẹ̀rẹ̀. Bàbá mo ní kò sọ fún ohun tó fẹ́ yẹ tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀. Bàbá tó rí mi bẹ̀rẹ̀. Tó rí mi bẹ̀rẹ̀. Bàbá tó, ó Wọ́n bẹ̀rẹ̀ bàbá tó bí àṣeyọrí ni mò ń gbàdúrà tó bí mi bẹ̀rẹ̀ bàbá tó máa tó bí mi bẹ̀rẹ̀ bàbá tó bí mi bẹ̀rẹ̀ tó bí mi bẹ̀rẹ̀ bàbá tó bí mi bẹ̀rẹ̀. Mo bá ṣe ń kọrin yẹn, mo rí fídà ẹ, kò ṣe fídà ẹ mọ bíìbù, ṣé bíìbù ni ohun kékeré tó máa ń ọmọ kékeré máa ń tì bọ́ ẹnu yẹn. Ẹ̀yin ọlọ́mọ, ohun kékeré tó máa ń sọ́ọ̀kì sẹ́nu, ohun kékeré tí ọmọ máa ń tì bọ́ ẹnu yẹn, ẹ ó wà lẹ́nu èèyàn kan. Ẹ wò, kò yé mi dáadáa ohun tí mò ń wò yẹn, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run yóò sọ̀rọ̀ lórí rẹ̀. Ohun kékeré tó wọ́n máa ń mú yẹn, tó ọmọ kékeré máa ń mú, tó ọmọ máa ń bí ọmọ máa ń mú, tó ọmọ kékeré máa ń mú yẹn, lórúkọ Jésù. Ibi tó yẹ kó o ti kọjá láyé, agbára tó dá ọ dúró, agbára náà kò ṣègbè. Ohun tó yẹ kó o ti dà, ohun táyé sọ ọ́ dà, lórúkọ Jésù lónìí, kó Olúwa kó gbọ́ ọ́. Ipò tó yẹ kó o wà láyé, ẹ wò, lórúkọ Jésù mítálì àbàkà. Ah, thank you, my father. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Ẹ ohun tí mo gbọ́ ni pé oúnjẹ ọmọ nù. Ẹ wò, ẹ wò, bẹ́ẹ̀ ni mo ní kò yé mi àbí, ṣùgbọ́n ohun tí mo gbọ́, oúnjẹ ọmọ nìyẹn. Ẹ pe orúkọ Jésù, Olúwa fún mi jẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wá sẹ́. Olúwa fún mi jẹ, jẹ́ rí jẹ láyé. Gbogbo agbára tó ní pé kò ní kẹnu mi, gbogbo agbára tó ní kò ní jẹ́ rí jẹ, wọ́n tó tẹ̀ tí tó tí ní ọkọ má ṣàgbà. Kò gbogbo yẹn ló fẹ́, kò sẹ́ni tó fẹ́ bímọ. Ẹnìkan mo mọ̀ dáadáa, ó lóun ò bímọ, inú ò tiẹ̀ fẹ́ bímọ gángan. Ìgbà tó ń rọ́mọ ẹni tó fẹ́ tó ń rìn káàkiri ah, kíní ẹ̀ máa wù òun, kíní ẹ̀ máa wù òun. Ó fẹnu ara rẹ̀ sí pé òun ò fẹ́ wàhálà, career wọn ni ó kà mára, ó ka gbogbo ẹ̀ mára ní career rẹ̀ ni ó kà mára. Ìgbà tó rí pé kíní kí n tó ń kà mára kò tó, ẹ wo ọmọ tó ń ṣeré tó ń tà fún ara ẹ̀ ló sọ pé ẹ jẹ́ kó ń rí bí ẹ ṣàánú òun. Ẹ ká porúkọ Jésù. Oúnjẹ ọmọ ṣe pàtàkì, kó dáa fọmọ ẹ láyé ni, ẹ ò kó san fún ọ ni. Ẹ porúkọ Olúwa fún mi jẹ, Olúwa fún mi lóúnjẹ ọmọ jẹ láyé. Má jẹ́ ń gbáyé wá sí làálàá, má jẹ́ ń gbáyé wá mòṣì láyé o, má jẹ́ wáyé má mọ ẹ̀gàn, jẹ́ kí ayé mi kó mọ ìsinmi. Olúwa fún mi jẹ, Olúwa fún mi jẹ. Gbogbo agbára tó ní òun fi jẹ́ irújọ ọmọ jẹ, gbogbo agbára gbogbo èèyàn kà tó ní mi ní rí jẹ, ó yẹ pé orúkọ Jésù lónìí, Olúwa agbára náà kó ṣègbé. Wọ́n tó bá jẹ́ ọmọ, gbogbo agbára tó ní òun ní fún bàbá mi jẹ, gbogbo agbára tó ní mi ní fún ìyá mi jẹ, gbogbo agbára tó ní òun ní fún ọ jẹ, orúkọ Jésù, agbára náà kó ṣègbé. Lift your voice and pray to God. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. It's two way you pray that prayer. As a son, as a daughter, that you have a parent and they are expecting something from you. At least your life should get better at this point in life, that something great should have happened now, that your parents begin to enjoy you, and you are still looking for something in life. Olúwa jẹ́ kí n lè fún wọn jẹ. Owó tí màmá tó yẹ kó o ti mọ̀ pé àkókò mi tó yẹ kí n máa gbé ẹnu ni kó o máa jẹ́ báyìí, táyé sọ pé ó ti òkú jìnnà sí ọ. Gbogbo agbára náà kọ́lọ́run kò ṣẹ lónìí. Orúkọ Jésù sẹ́, ìwọ ọmọ, orúkọ Jésù. That ìwọ tó yẹ pé àwọn òbí ẹ, your parents, as they are looking for something from you. Ah, Olúwa, ó yẹ kí n lè tọ́jú àwọn òbí mi ni o, ṣùgbọ́n agbára pọ̀, agbára náà kó wọnú ayé mi láti fún wọn. Ah, màsótótó lẹ́kàlábà kápáyàbá. Olùràngbà ọmọ rere láṣọ o, èso wẹ́wẹ́ Wá súnmọ́ mi. Ọmọ rere láṣọ o, èso wẹ́wẹ́ wá súnmọ́ mi. Tó bá dàgbà, má ṣe gbàgbé Jésù. Alàgbàwí ẹ̀dá àgbé ọ̀gá. Mo ní Jésù wípé ẹ kó wọn wá fún mi kí n lè gbé ọwọ́ ilé wọn. Mo ní Jésù wípé ẹ kó wọn wá fún mi kí n lè gbé ọwọ́ mi lé wọn. Ó bá dàgbà, má ṣe gbàgbé Jésù. Alàgbàwí ẹ̀dá àgbé ọ̀gá. Ọmọ rere láṣọ o, èso wẹ́wẹ́ sá wá súnmọ́ mi. Ọmọ rere láṣọ o, èso wẹ́wẹ́ ó súnmọ́ ọ. Ó bá dàgbà, má ṣe gbàgbé Jésù. Alàgbàwí ẹ̀dá àgbé ọ̀gá. Orúkọ Jésù, Olúwa ṣe, Olúwa fún mi jẹ láyé. Olúwa fún mi jẹ, jẹ́ lè jẹ wọn ọmọ. Olúwa jẹ́ kí n lè fóbi mi jẹ oúnjẹ ọmọ, jẹ́ ń di ọmọ. Ọmọ yàtọ̀ sọmọ. Ọmọ mi nu, ọmọ mi nu, ẹlòmíì àrọ ọmọ ẹ ẹyọ ọmọ yín nu, ẹ bá ń dúpẹ́, ẹ bá ń dúpẹ́ nu. Àrọ ọmọ rẹ nígbà. Olúwa jọ̀ọ́, jẹ́ n lè fún wọn jẹ láyé, jẹ́ n lè jẹ ìwọ náà, jẹ́ n lè jẹ ọmọ, jẹ́ n lè jẹ. Orúkọ Jésù dáadáa. Màtórí abaka fáwọn sátaba. Gbogbo agbára tó ní kó ń jẹ ọmọ kan lẹ́nu rẹ, gbogbo agbára tó ní òní rí jẹ, ẹ pọ orúkọ Jésù. Mẹtórí abaka fáwọn sátaba. Gbogbo agbára tó ní òní rí fífún wọn, agbára náà kò ṣègbè. Ẹ pọ orúkọ Jésù. Màtótótórí kaba búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Jẹ́ kó ọmọ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Jẹ́ kó ọmọ mi dàgbà o, kó wá ṣiṣẹ́ f'Olúwa sá. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ káyé mi dàgbà sá. Áńgẹ́lì ewé o. Ó di dandan kọ́mọ rẹ kó dàgbà. Ó dá kí ayé rẹ kó dàgbà. Kó rere láyé. Ò ní jẹ́ kú rẹ tẹ̀. Ó di dandan jẹ́ kọ́mọ mi dàgbà o, kó wá ṣiṣẹ́ fún bàbá. Ó áńgẹ́lì ewé o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà kó wá ṣiṣẹ́ fún bàbá sá. Áńgẹ́lì ewé o.
Ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o, Olúwa, òbí bí mo ṣe jìyà lórí ọmọ, Olúwa, òbí bí mo ṣe gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Òní máa jẹ́ kẹ́bí béèrè wípé ọ lórúkọ Jésù. Ai, mo ní kó fara ya màyà jàjà àbàkọ́tòlì àbàdórí àbàkọ́ sọ́tò làdàbà. Óyá óyá o, gánà wípé Ọlọ́run nínú ọdún yìí máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run lórí ọmọ mi o, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run lórí ohun tó ń gbàdúrà fún. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run nínú ọdún yìí. Óyá óyá, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ẹ orúkọ Jésù, Olúwa fún mi jẹ. Olúwa fún mi jẹ. Oúnjẹ ọmọ ò gbúdọ̀ sọnù mọ́ mi lọ́wọ́ o. Olúwa fún mi láti fún òbí mi. Olúwa fún èmi ní láti fún òbí mi. Oúnjẹ tó yẹ kí n fún wọn jẹ láyé. Oúnjẹ tí yẹ kí n fún àwọn òbí jẹ. Olúwa fi lé mi lọ́wọ́ láti fún wọn. Ìwọ màmá, ìwọ bàbá, kò gbúdọ̀ kan lẹ́nu mi. Oúnjẹ mọ́ mi ò gbúdọ̀ sọnù. Olúwa jẹ́ n rí jẹ. Olúwa jẹ́ n rí jẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Màá ṣorí ọ̀fẹ́ láìpẹ́ yìí. Àdúrà méjì, màá ṣorí ọ̀fẹ́. Hallelujah, hallelujah, hallelujah. Ó ní ohun tó ṣáà, ó nídìí tó fi wá síwájú Ọlọ́run. Ó ṣáà ní ohun tó ń sọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, ọ̀rọ̀ yín ogun rẹ gbà mí láàyè kí lè ṣẹlẹ̀ ní ọdún yìí. Fẹ́ kó dá ọjọ́, fẹ́ kó dá kókó dá wisely o. Ẹlòmíì àgbà mo fẹ́ rí lọ́la. Ọlọ́run gáwọ̀ pé kí ọ̀la kò yẹ kó òun ò lè ṣe. Sometimes you pray, you don't pray magically. You pray miraculously, not magic. God is not a magician, but you pray miraculously, not a no nothing tó mọ̀ pé kò lè lójú kan wò dáadáa. Níjọ́ kan wọn ní kẹ́nìkan gbàdúrà, ó béèrè nǹkan mọ́jà, kí ló ń sọ lẹ́nu? Kántákátá ló ń sọ, òótọ́ ọ̀rọ̀ rẹ sọ. Hallelujah. Kò yẹ pé Ọlọ́run ò lè ṣe o, ṣùgbọ́n kò ní ṣe in that way because he's not a magician, he's a miracle worker. Hallelujah. So pray miraculously, not magically. Hallelujah. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, ohun tí mo bá wá rèé, ilẹ̀kùn tí mo kàn rèé, Olúwa jọ̀ọ́ ṣí níwájú mi. Mo fẹ́ kí n ríre mú, mo fẹ́ kí n ríre gbà, mo fẹ́ kí ọwọ́ mi tẹrí, mo fẹ́ kí ayọ̀ mi dé, kí ayé kí mi kú oríire, gbogbo yẹn kó kí mi kú oríire ní ọdún yìí. Ohun tí mò ń wá rèé, Olódùmarè, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ẹ fààyè gbà mí kémi náà láṣeyọrí. Ẹ fààyè gbà mí kí ilẹ̀kùn rẹ̀ mi ṣí sílẹ̀. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gbà mí kí ọ̀nà àbáyọ kó là fún mi. Orúkọ Jésù dáadáa, àkókò rẹ̀ tó, àkókò ògo rẹ̀ tó. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀rí nǹkan tá àǹtí yẹn tẹ̀ sílẹ̀, ẹ̀yin tẹ́ wà ní France yẹn, please follow that instruction, communicate with that sister. By God's grace, we are coming this year. Very soon we are coming. So if it's open, and also because one type number one síbẹ̀, and also our brother there also type your number there, please. I know many of you have been mentioning it. You know, I'm coming, I'm coming, but by God's grace, I know I'm coming this year by God's grace. Lágbára Ọlọ́run. So put that number, communicate, talk to her. Hallelujah. And that's our coordinator there in France and also in London there. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìyanu àṣẹ ẹ porúkọ Jésù. Ẹ o. Orere lé mi lọ́wọ́ o. Orere lé mi lọ́wọ́. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, fòrè lé mi lọ́wọ́ o. Fòrè lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rè o. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́.
Bí owó, bí ọmọ, kó fi lé ọ lọ́wọ́ ní ọdún yìí. Bàbá, fohùn rere lé mi lọ́wọ́, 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 ọwọ́ mi máa rè o, bàbá, fohùn rere lé mi lọ. Iṣẹ́ mi máa rè o, bàbá, fohùn lé mi. Bí ìwé ìgbélú tó ń béèrè yẹn, bàbá, fohùn rere lé mi lọ. Iṣẹ́ tó ń wá, fohùn rere lé mi. Fohùn rere lé mi lọ́wọ́, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Lórúkọ Jésù, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Mo kanlẹ̀kùn rẹ ní. I knock the door. Fohùn rere lé mi lọ́wọ́, fohùn rere lé mi lọ́wọ́. Nínú ọdún yìí, nínú oṣù yìí, fohùn rere lé mi lọ́wọ́, fohùn rere lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rè o, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Ayé mi máa rè o, bàbá, fohùn rere lé mi. Bàbá, fohùn rere lé mi lọ́wọ́, fohùn rere lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ kó tẹ̀, ọwọ́ rẹ kó gbà, ojú rẹ kó rí. Ó yá, ó yá. Fohùn rere lé mi lọ́wọ́, fohùn rere lé mi lọ́wọ́. Ayé mi máa rè o, bàbá, fò. Májò jìyà, májò mọ̀ṣì, ayé mi máa rè o, bàbá, fò rere. Jẹ́ kémi náà rí mú, Olódùmarè. Ai, asagaya gata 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 gaba. Marogade boko koroko bí sekele bagaba. Jẹ́ kí ayé àwọn èèyàn ìkórì gbàṣẹ́. Ó máa rí ẹ bá kú sọ́tọ̀ ní ẹ bá kó rabadi ẹ bá ká palu sekele bọ́ kápáyà bá. Máa rí gẹ́gẹ́lẹ́ bọ́ kó kẹ́rẹ́kàpáyà. Alágbára ayé rẹ kó ṣubú. Ẹni tó lóun jókòó dì ọ́. Ó yọ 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 yọ. Gbogbo ẹni tó fi ìjókòó sórí ayé rẹ. Ó ní ẹlẹ́bọ̀ rọ̀ṣọ̀tòtò. Ẹ lágbára èèyàn tó jókòó yìí. Ó yá, kó lulẹ̀. Bàbá, kó relé mi lọ́wọ́, kó relé mi lọ́wọ́. Ó tó gẹ́, Olódùmarè. Ó yá, kó rí múnú ọdún ìṣẹ́. Kó relé mi lọ́wọ́, àdúrà kó gbà. Kó relé mi lọ́wọ́, ọwọ́ mi máa rè o, bàbá, kó relé mi lọ́wọ́. Mo pa ní àṣẹ, alágbára èèyàn tó jókòó, èyí tó fẹ̀ tó jókòó, kó wá kó yí àga máa ń dì. Alágbára tó bá jókòó lórí ayé ẹ, the strong man in your life, alágbára tó ń jẹ ọ́ yà lórí ohun tó tọ́ sí ọ yìí, alágbára tó fẹ̀ tó jókòó pé kí ló ń sọ, lórúkọ Jésù, lórúkọ alágbára náà kó ṣubú. Let the strong man fall and rise no more. Let the strong man of your life fall and rise no more. Let the strong man of your dreams fall and rise no more. Let the lifter of your head lift you up. K'Olúwa kó gbé orí rẹ sókè. Àdúrà rẹ ti gbà. Kẹ́ ẹ rí ìyanu ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín o. Alágbára yín kó ṣubú lulẹ̀. Ìyanu yín kó dé. Kẹ́ ẹ rọ́pẹ́ dú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la. The Lord Jehovah God will help us in Jesus' name. Mo rí pé ẹnìkan, no, I told us that it's supposed to. I know some people will fast today. That's okay. You still fasting, it's okay. You fast at all time. I will kì í ṣe nǹkan tí if you fast today, don't worry. But we are continuing by God's grace tomorrow. The Lord Jehovah God will help us. There's a prayer tomorrow, which is in the morning, and the Lord Jehovah God will help us in Jesus' name. So àdúrà yìí tẹ̀síwájú lálẹ́ èdè òyìnbó tàbí Yorùbá lọ́la. The Lord Jehovah God will strengthen us in Jesus' name. Ẹ ká gbómi ẹ sókè. Mo gbàdúrà sí omi ẹ. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Lórúkọ Jésù, kó mú ìwòsàn wá. Lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ agbára kó kàn yín. Kẹrí tí yín mú, kẹrí tí yín ṣe. Ohun tó Olúwa ṣe inú àdúrà yìí, ẹ o kó wórí bẹ́ẹ̀, kó farahàn. Ẹ̀rọ pẹ̀ ìdúró. Kó Olúwa kó fi ìyanu ilé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà mo ti ṣoore ọ̀fẹ́ ni o. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Ohun tí mo béèrè, Bàbá ti ṣe. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Ẹ bá mi dúpẹ́. Ó àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Ohun tí mo béèrè, Bàbá ti ṣe. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o.